Báyìí, nígbà tí ẹ kóra yín lọ sọ́dọ̀ Alhaji Oríyọmí, wọ́n fẹ́ kí gbogbo àwa ọmọ Nàìjíríà rere ká mọ̀ pé ẹ ti gbé document ìwé sílẹ̀, right, which is okay nìkan tí Alhaji Oríyọmí ṣe ń bẹ̀ yẹn. Ẹ wo, tó bá yẹ pé ẹ tètè, Ọlọ́run fi Alhaji Oríyọmí ṣe áńgẹ́lì yín ni. Tó bá drag yín, drag yín, tẹ́tí wá tọ́lọ́pàá ti pè yín lénìí, tẹ́ bẹ̀rẹ̀ sí visit ọlọ́pàá lójoojúmọ́, tẹ́ ń lọ police station, ẹ ní ẹ tẹ́ máa gbàgbé program tẹ́ ń ṣe church yín yẹn náà. Kò yẹ ètè tí rẹ́rìn tẹ́ ti rò pé ó funny yẹn, ẹ mọ̀ pé kò funny. Àgbàlá Gabriel, ọmọdé kúkú ni ẹ. Nígbà tí ẹ ra gbogbo ilẹ̀, ẹ rà á lọ, ẹ fẹ́ máa fi ṣe bí Redeem Camp yẹn, intent tra ti ṣe nìyẹn. Ẹ ra, ẹ̀yin ti ra gbogbo ilẹ̀ yẹn, ẹ wá máa kọ́lé sí fún wọn, ẹ mọ kọ́lé sí fún wọn. Ó ṣe jẹ́ pé premises ibi church yín bẹ́ẹ̀ yẹn ni wọ́n ń kọ́lé yẹn sí. Àwọn èèyàn máa wá bá ẹ̀pù wá sọ́dọ̀ yín. Ẹ́ àwọn èèyàn máa wá bá ẹ̀pù wá sọ́dọ̀ yín. Kò ok, ìdìnnà go to Oríyọmí. Ẹ rí fídíò tá play tán sí ni. Either he did not go to Oríyọmí o, either Oríyọmí invite him o, ó ṣáà appear ní Àgídìgbò táwọn náà lọ rojọ́ ń bẹ̀. Alhaji Pastor Gabriel, òótọ́ lèmi bá yín sọ yìí, kò yé, torí àwa kan gan tá kì í ṣòjíṣẹ́ Ọlọ́run, a níbẹ̀rù Ọlọ́run, a níbẹ̀rù Ọlọ́run. Ẹgbẹ́yàn wá èèyàn tó jẹ́ pé ó ń ṣeré, ó ń sunú inú ọjà ẹ, ogun lé bàbá ẹ̀ tó ń tẹ̀lé, ogun lé yẹ ẹ̀ tó ń tẹ̀lé tí ó dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Ṣé bóun lẹ tún gbọ́ tó fẹnu ara ẹ̀ sọ, ó lóun fẹ́ padà lọ sí, ó ní kẹfò òun lẹ̀, kẹṣí òun lẹ̀. Ṣebí ibi tó ti ṣe fídíò fún lánàá, ibẹ̀ ló sùn mọ́jú nínú ọjà. Ó tún fẹ́ padà lọ síbi tẹ́tí lọ gbé lẹ́sẹ̀ àárọ̀ ẹ̀. Ṣé wá rò pé irú Muyideen, ṣé ó deserve ilé kíkọ́? Ìwọ jẹ́ block ẹ, kò ní cool fún ẹ. If you dare come on my, if you come here to come and put derogatory comment, máa ṣá ẹ sí blocking. Ta ló ń sọ fún pé what's your problem, what's your kinní kan, kò ní cool fún ẹ. Òpònú, ó yá, block. Ẹ máa wọlé wá, máa block yín dáadáa. Ní tí mò ń sọ, tẹ́ bá tí ó bá ti wà òkè pẹ̀lú yín, ẹ jẹ́ sí parí. Kò yé ìwọ tó bá mọ̀ pé instead tí wàá fi derogatory comment, máa kàn gbọ́ nǹkan tí mò ń sọ. Bẹ́ẹ̀ ṣe máa kó àwọn èèyàn sí problem lélẹ́yìí. Tí pásítọ̀ bá ń ṣe kò tí ò dá, ta ló sọ pé wọ́n lè correct pásítọ̀? Ẹ́ ṣé pásítọ̀ tó jẹ́ pé ojoojúmọ́ láwa máa sọ pé ẹ fún yàn nǹkan o, ojoojúmọ́ láwa máa ọ̀rọ̀ nǹkan fáwọn èèyàn lórí platform ẹ̀. Àwọn ṣe iye bí pásítọ̀ náà pera wọn, wọ́n ṣe gbàdúrà kí májíìkì ṣẹlẹ̀. Ẹ máa tanra yín. Ẹ jẹ́ kọ́kọ́ máa fi gbogbo àwọn Christianity ṣóyé. Ẹ pásítọ̀ tó a ti ń bọ̀ lórí yẹn, please. Pásítọ̀ tó nà bọ́ọ̀yì láti bọ́ṣọ, tó ṣó obi tó ti nà òun, tó ṣó obi tó ti nà, ẹ dẹ̀ pé ní pásítọ̀. Mo rántí pé gbà tí gẹ́ẹ̀kan báyìí, gẹ́ẹ̀kan tó call Alhaji, tó call máa yí out ńgbà yẹn, Pastor Gabriel. Nígbà tẹ́niyẹn call out ńgbà yẹn, ó sọ wọ́n ní pé tó bá wọ́n láwọn tí àwọn tí wọ́n rí ṣe, tó bá ti send, tó ní ìdìrànlọ́wọ́ wá sọ́dọ̀ Àgbàlá Gabriel, wọ́n ní kò kí ń gbé kọ́ wọn, kò kí ń response message wọn. But tó bá ti jẹ́ àwọn kan tó jẹ́ pé prominent people kan, àbáwọn kan tó jẹ́ pé wọ́n popular kan díẹ̀, tó jẹ́ ru àwọn Nollywood whatever táwọn èèyàn gbọ́ orúkọ wọn yẹn, ọwọ́ kan láṣẹ kíni ládàhùn. À ń bá yín sọ̀rọ̀ gidi, ẹ̀ ń sọ pé kíni. Arábìnrin yẹn sọ nígbà yẹn pé bó ṣe máa ń dín pẹ̀lú àwọn èèyàn. Ẹ gbàgbé gbogbo, ẹ gbàgbé ẹ ìwọ́n tí ẹ olú olú. Èmi ò ń donate sírú nonsense yẹn. Tó bá máa ṣe sí blocking, mo ti sọ fún yín. Ẹ tètè lọ ọ̀dọ̀ ibi tẹ́ ti lọ máa ẹ praise ẹ, ẹ lọ máa lọ bẹ̀. Ọtí tẹ́ bá ó bá wà ní police station sìn tó wà ń bẹ̀ lẹ́ni títí lẹ́ fi ṣú ẹ ní bá wà ń bẹ̀. Ṣebí Yorùbá yìí ni májó lọ mú wẹ̀yìn ẹ náà máa sọ, májó lọ mú wẹ̀yìn ẹ. Ẹ mi fear God, ìwọ ló fear èṣù. Abáyín sọ reality, oní fear God. Àgbàlá Gabriel, ṣé mọ àwọn mistake tẹ́ ṣe?
Tí kò bá ṣẹlẹ̀, tó bá ti jókòó kó ro.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Ẹ pé ah, ibi tí mistake wà lélẹ́yìí o. Ọjọ́ mi nǹkan tó nǹkan mi sórí, torí pé o ti learn from previous mistake tó ti ṣẹlẹ̀ yẹn, ó tún máa repeat rẹ̀. Ṣé ń gbọ́ mi? Nígbà tẹ́ gbé máa yìí wá, ṣe fẹ̀mí tọ́nà as a pastor? Ẹ no, because ẹ bá wà nínú ẹ̀mí ni, ẹ mọ̀ pé ogun wà lára Muyideen. Ara ogun tó wà lára ẹ̀ ló jẹ́ pé Mi rò pé lójú ọdún kan lọ lọ́dọ̀ yín sìn, tó tún fẹ́ padà lọ sí ẹsẹ̀ àárọ̀ ẹ̀, tó fẹ́ padà lọ sí ẹsẹ̀ àárọ̀ ẹ̀. Ẹ ti kálẹ̀ wà nínú ẹ̀mí ni as a pastor tí gbogbo yẹn máa camouflage pastor pastor. Kálẹ̀ wà nínú ẹ̀mí ni, ẹ kọ́kọ́ lọ sọ́nà sí ẹ bọ́ lọ́run sọ. Ṣé tẹni yìí tẹ bá ṣoore fún, ṣé kò ní wun yín? Ẹ bọ̀ torí pé kẹsáré wá fi gbowó yẹn kẹ lè fi cash out, ìyẹn ló wà mind yín. Ẹ fi tọlọ́run ṣáájú. Ẹ gbé wá, àwọn èèyàn máa donate owó fún lóòótọ́. Ẹ bá mi ṣí ẹ ṣó yìí o. Àwọn èèyàn donate owó fún arákùnrin lóòótọ́. Ṣé lé kíkọ́ ló kù lọ ní èèyàn tó yẹ pé kò wà mentally okay? Ẹ kọ́kọ́ wá kẹṣe sí kíni kó kọ́kọ́ rí wòsàn. Bó ṣe pé àwọn prayer warrior lè máa yàn tí kó máa máa pray fún, àbí ogun ayé ẹ̀ tó yẹ kẹ́ kọ́kọ́ ṣẹ́ ẹ̀ ṣẹ́ ẹ̀ ṣẹ́. Ara ogun ayé yẹn náà ló jẹ́ kó ṣe kíni, ló jẹ́ kó kúrò ńlé lánàá ẹ tó wá ṣe kíni, tó bẹ̀rẹ̀ lọ sí disgrace yín, tó lọ ń disgrace yín. Ẹ ṣá ẹ rọ àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ tó ń tí bọ̀bọ̀ yìí sọ jáde lẹ́nu ni. Ẹ gbogbo fídíò yẹn la rí tó go viral. Òpònú ni ẹ, Festus, get out. Mi pẹ́ wá bíbá ẹ̀. Ọ̀rọ̀ do not condemn any pastor kọ́ leléyìí. Tí pastor bá ṣe nǹkan tó wà òkè orí social media leléyìí, a ní right láti ṣe kíni, láti jẹ́ kó mọ̀ pé ibi tí mistake wọn wà leléyìí. Ṣé wọ́n ṣépè fún pastor bíbá ẹ̀ ni? Ẹ kó sì lọ. Àbá wọn sọ tòótọ́. Nígbà tí gbogbo àwọn tó ń gbé wáyìí, this charity tí Àgbàlá Gabriel ń ṣe, tó bá fẹ́ wà sincere pẹ̀lú ara ẹ̀, ẹ́ ta ló ń bring it down? Ẹ dẹ̀ wá okay, kò sí anybody tó ń bring anybody down, madam. Ṣóyé tó má ti ń sọ̀rọ̀, lẹ́ máa sọ pé wọ́n bring it down. Ẹni tọ́lọ́run bá ti gbéga, kò sẹ́ni tó lè who is èèyàn kan tá ló ń fẹ́ gbéyàn kan omi torí ibi tí mi inú yín abáyín sọ reality. Pásítọ̀ tó ń na ọmọ lọ́mọ, tó bá wọ èjò wọn àti bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ yìí máa jù lọ. Ẹ gbàgbé, ẹ fi pásítọ̀ ìmọ̀. Tẹ bá ń reason, tẹ bá ń fi ti pásítọ̀ tẹ ń gbé sí tó jẹ́ pò lẹ kọ́kọ́ gbé síwájú, ẹ ní lè sọ̀rọ̀ bó ṣe yẹ kẹ́ sọ̀rọ̀. Ẹlẹ́ran ara ni, ẹlẹ́ran ara ni. Bí pásítọ̀ ṣe jẹ́ èèyàn ló ṣe jẹ́ ẹlẹ́ran ara bíi tiwa. Ìyàtọ̀ ni pé wọ́n kàn devote ara wọn láti ṣiṣẹ́ fọ́lọ́run. Nígbà tó bá ń ṣe live show, tó ń fẹ́ yín, tó ń ṣe ẹ, àwọn tó bá ti súnmọ́, tó ti bá ṣe rí, àwọn náà lè wá ròyìn the type of person this man is, with the attitude tó ṣe lórí ọ̀rọ̀ Muyideen. Tó bá wá tiẹ̀ sọ pé o gbé wá sí platform ẹ̀, wọ́n kọ́lé fún, ṣé wọ́n lo lówó tó kọ́ fún ní Àgbàlá Gabriel? Èló ní contribution ẹ̀ ló dá ẹ? Èló ní Àgbàlá Gabriel dá? Ṣebí àwọn èèyàn ló dáwó fún? Ṣé ó wá jẹ́ kí Àgbàlá Gabriel kó máa nà ọmọkùnrin? A sì ń bọ̀ lórí ẹ̀. Pásítọ̀ ni o, pásítọ̀ tó ń bú, pásítọ̀ tó ṣe kí ni, tó ń bully Muyideen. Bully ni bully ẹ́. Tó bá jẹ́ pé lóyìnbó ni Muyideen wà, ó máa wà ní nursing home tó ti ń tọ́jú ẹ̀, ibẹ̀ ló máa wà. Tó bá wá ẹni tó ń tọ́jú ní nursing home, kẹ́tù wá máa nà nílùú òyìnbó, ah, onítọ̀hún máa mọ ibi tó ti máa bá rẹ̀ ẹ́. Pastor Gabriel, ṣe rí ọ̀rọ̀ tèmi bá yín sọ àtàwọn ọmọ ìjọ yín tó bá ń gbọ́ program yìí, èmi ò sọ ní sísọ pé èèyàn kan fẹ́ pull yín down. Èmi ò sọ ní sísọ pé bóyá mo fẹ́ bu yín. Èmi ṣí àwọn, mo fẹ́ kẹ́ máa, mo fẹ́ kẹ́ mo ń ẹ mọ̀ ńgbà míì wà tẹ́ pé tẹ́wọ̀n mi bá wà carried away, tó máa wá ń sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, làákàyè ẹ̀ máa máa ṣí pé ah, ó máa máa reason pé ah, nǹkan báyìí lẹ́ni tó dẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ wà ń bẹ̀ o. Level tí mo fi kẹ́ fi wo nǹkan tèmi bá yín sọ nìyẹn. Ẹ wá gbé wá nìyẹn, ẹ fẹ̀mí tọ́nà. Number one, Tẹ́ ti ń ṣe charity yín, ìgbà tẹ́ ti ṣe ti yá, the first charity tẹ́ kọ́kọ́ ṣe tá máa fi mọ̀ yín, ìgbà tí ẹ tí máa tẹ́ tí gbé ti charity wá, kò sí àwọn tó ń wò yín. Tẹ́ bá ń ṣe online program, kò sí àwọn tó ń wò yín. Èmi ti máa wo program yín tipẹ́. Ìgbà tẹ́ tí máa gbé Ìyá Ìbejì wá àti gbogbo àwọn tẹ́ ti gbé wá, ẹ máa sọ pé kó wá máa oúnjẹ. Mo sọ fún yín pé oúnjẹ tẹ́lẹ̀ ń pín Sunday Sunday yẹn, Ọlọ́run ti ẹ wò, ṣebí Yorùbá yìí ni ara àwọn tó ń sun oúnjẹ yẹn. Ọlọ́mọ ẹ̀kọ́ tún lọ fi nǹkan sun oúnjẹ kó fi kó bá yín. Ṣáà ti ń sọ torí mi ò mọ̀ túmọ̀ oúnjẹ, oúnjẹ, oúnjẹ. Ó tún dìgbà tó má fi yẹn bà yín lórúkọ jẹ́, tó bá sọ pé fi ń gbáre wọn. Ẹni tó bá ń jẹ́ pastor, wọ́n gbọ́dọ̀ wà very very careful because wọ́n máa focus on them, wọ́n máa wá mistake wọn. Ẹ wá gbé Ìyá Ìbejì àmọ́ aráyé le, ìgbà yẹn la máa mọ̀ yín o. First eléyìí tẹ́ máa kọ́kọ́ ṣe nìyẹn. Within one month, ilé Ìyá Ìbejì ẹ gbé wá ní, ẹ bẹ̀rẹ̀ gbé Ìyá Ìbejì wá ní first week of February. Nígbà tó di March, ilé ti dúró, àwọn èèyàn dáwó wìtìwìtì. Mọ́sọ̀ tán tiẹ̀ ti pé àyà ilé léyìí ó máa ti fíìmù kinní kan pẹ̀lú condition tí ìyá yẹn wà, wọ́n máa fowó sí lóòótọ́. Pastor Gabriel, if you want to be sincere with yourself, tó jẹ́ pé tẹ́ bá sọ pé Ọlọ́run pè yín as a man of God, sir, kí ló dé tí ò jẹ́ kẹ́ fi account àwọn people yẹn sí? Kò sí accountability whatsoever lórí NGO tẹ́lẹ̀ ń ṣe. Kí ló dé tí ẹ fi account àwọn yẹn sí? Àwa tá kì í ṣe pásítọ̀ ìgan, kò ṣe bí pé ká gbéyàn wá sórí platform wa, ká máa ṣe kíni, ká má account wọn la máa gbé sí. Oye tó bá ń wọ títí ẹlòmíì la ó máa lọ rí fídíò yẹn, ó lè jẹ́ a month after tá ti ṣe tán, á tún fowó sí. But tẹ́yìn method tẹ́ ń lò, èmi ń sọ fún yín, method tágbàlá Gabriel ń lò, á gbá àwọn èèyàn wá, ó yá, alpha account details ẹ̀ sí, a máa sọ pé 20,000 ti wọlé, 100 ti wọlé. Tó bá lo one hour lórí show yẹn, bóyá the end wọ́n pa 1 million, bóyá after 2 days. Eléyìí tí wọ́n call out ní ẹnu last week nsìn ló jẹ́ kó máa sọ pé 5 million ti wọlé fún bàbá Alébíoṣù, ló jẹ́ kó máa sọ bẹ́ẹ̀. Ẹ̀kan tó bá ti gbé wọn wáyé, tó bá ti wọlé yẹn, that is it. Stylishly, téèyàn bá ti ń scam stylishly, ẹ báwọn scamming ṣe máa ń ṣe nìyẹn. If you want to be transparent, Àgbàlá Gabriel, put these people account details whenever you bringing them for public fund. Put the account details àwọn people yẹn, put it right there. Ẹ jẹ́ káwọn èèyàn máa bá wọn fowó sí. Ẹ jẹ́ kó máa bá wọn fowó sí. Ẹ wá ṣe kí ni? Ẹ wo, ẹ rí, ẹ mọ̀ kọ́ tí ẹ mọ̀ ẹ̀sùn tí ọmọkùnrin fi kàn yín ni. Tẹ́ bá yẹ pọ́n kó yín lọ, wọ́n gbé yín lọ sí police station, from there to the court, kí lẹ fẹ́ fi wẹra yín mọ́? Tíyàwó ẹ̀ bá tiẹ̀ stand pé nǹkan bẹ́yàn ṣẹlẹ̀ láàrin èèyàn àtòun, orúkọ yín tó ti bàjẹ́ ńkọ́? Ẹ rò yẹn, ó lẹ báyàwó òun sùn. Ìbára oore ṣíṣe náà ni ẹni tẹ́ ẹ̀mọ́ ná ilé àtọ̀nà ẹ̀ rí. Àbí Yorùbá wa ẹ̀kọ́ ni? Ọ̀ mo ti gbọ́ oore níwọ̀n. Tẹ́ bá rántí gbà tẹ́ gbé Muyideen wá, tẹ́ ní tẹ́ invite yẹ́ ẹ̀ wá, ẹ̀yin tẹ́ bá wà lórí platform, tẹ́ bá ń gbọ́rọ̀ mi, tẹ́ bá rántí, tẹ́ flashback, tẹ́ wà lórí show, ẹ wà lórí show yẹn lọ́dún náà lọ́hùn. Ẹ gbọ́ tí nígbà tí ya Muyideen fẹ́ sọ̀rọ̀, ó ń sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan nípa Muyideen. Ìgbà tí Muyideen rí pé ìyá òun ti sọ àwọn ọ̀rọ̀, òun náà wá tú àṣírí ìyá ẹ̀. Tẹ́ bá rántí sí fídíò yẹn, ó wá sọ dé level kan, ipa tí ìyá òun kó, ìyí tí ìyá òun ṣe, ó ṣàǹtọ́ àwọn àṣírí ìjìnlẹ̀ ìjìnlẹ̀ ìdílé wọn kan. Nígbà tó dé stage kan, Àgbàlá Gabriel ó cut it off, ó cut ibẹ̀ yẹn off because ó rí pé Muyideen ti ń go fàfàfà pé irú ọ̀rọ̀ yẹn, òun wà lórí afẹ́fẹ́, kò yẹ kó máa sọ. Ẹ èèyàn ó ẹ nígbà tẹ́rí Muyideen, ṣé àwọn tó ń ta chájà, ṣé bọ́n ṣe ń rí nìyẹn? A rí wọn nínú ọjà kiri. Èèyàn sungunú gọ́tà, kò nílé. Ó sọ gbogbo story ẹ̀ fún yín.
Ẹ wò pé ogun kan ló ń jà. Èyí tó yẹ kẹ́ kọ́kọ́ yan àwọn prayer warrior kan máa bá yín pray fún. Ilé ní first thing tẹ́ kọ́kọ́ gbé wá. Ẹ kọ́kọ́ wá fi cash out owó, ẹ kọ́kọ́ fi cash out ná. Ìgbà tẹ́ ti ṣe ti Ìyábẹ̀jì, lẹ́yìn Ìyábẹ̀jì tẹ́ ṣe ti Muyideen yẹn, ó sì dùn mọ́ yín. Gbogbo pẹ́ ń gbá àwọn èèyàn wáyé Àgbàlá Gabriel, owó kékeré kọ́lẹ̀ ń gé ní lórí àwọn people yìí. Èmi ń challenge Àgbàlá Gabriel pé owó bàbá Alébíoṣù tó gbà kọjá yìí, tó jẹ́ pé account wọn náà gbé sílẹ̀, ẹni k'Àgbàlá Gabriel kó lọ bá wa print bank statement yẹn for that last month wa. Kò tí ju last month tán gbé bàbá Alébíoṣù wá, kó bá wa print ẹ̀ kárí gbogbo total iye owó tó wọlé. Bóyá 5 million tó ń declare fún wa yẹn, bóyá òun ló wọlé lóòótọ́, bóyá òun ló ń wọlé lóòótọ́. Kí ni reason tẹ́ ẹ máa sọ pé ẹ ń gbá àwọn èèyàn wá ṣe charity, ẹ mọ̀ fi account details yín sí? Ẹ ṣoore tán, oore halfway lẹ́ ń ṣe fún wọn. Ó bá fẹ́ ṣe oore tán, wọ́n wá bẹ́ẹ̀ fi account wọn sí. In another 2-3 months, tẹ́lómi bá come across that video torí account details yẹn bẹ́ẹ̀, á lè fowó sí, kò ní máa lọ sí account títí ẹ. Ìyẹn náà pè pé èèyàn ṣoore, oore tó jẹ́ pé Ọlọ́run nífẹ̀ẹ́ sí. Ọlọ́run nífẹ̀ẹ́ sí. How old is this man, man of God yìí? Ṣé ó ti dé? Gbogbo wọn náà wọ́n máa ti wọ́n ti pé wọ́n ti sọ pé wọ́n Nàìjíríà yìí náà láti máa rí daddy, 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 daddy. Ẹ tó bá ti di pé wọ́n gbaṣẹ́ Olúwa, daddy ni ẹ máa gbọ́. Mummy, mummy, kí náà máa ń pe àwọn, kí náà máa ń porúkọ àwọn ìyàwó wọn yẹn? Mummy jíò, mummy kinní kan. Ìwọ fúnra Àgbàlá Gabriel, if you want to be sincere, Ọlọ́run dẹ̀ rí conscience, Ọlọ́run rí ọkàn olúkálukú. All this while you, all these people that you be bringing on your platform, nǹkan ẹ kò sí nǹkan tó jẹ́ káwọn èèyàn mọ̀ ẹ́ tó fi ní fame ju pé àwọn people tó ń gbé wá, táwọn èèyàn ń dáwó, tó ń ṣe gbogbo ẹ̀. Báwa báwa bá wa fi account yẹn sí, má máa fi account títí ẹ̀ sílẹ̀ tó jẹ́ ti tó. Ó ṣàfẹ́ ṣe gbogbo ẹ̀. Ìwọ ló ní school, ìwọ ló ń gbá àwọn èèyàn wá, ìwọ ni wàá lọ kákàkiri time tó fi ń travel kiri, wàá máa travel kiri, wàá máa sọ pé ẹ fẹ́ lọ gbá àwọn kan, ẹ fẹ́ lọ interview wọn, ẹ fẹ́ lọ ṣe time tó yẹ kó máa bá communicate pẹ̀lú Ọlọ́run, tó yẹ kẹ́ wà nínú àwẹ̀ àtàdúrà, kẹ́ máa gbà, kẹ́ máa communicate pẹ̀lú Ọlọ́run, ẹ mọ̀ fi travel kiri. Gbà tẹ́ bá máa fi dé àtìrẹ̀yìn, àmọ́ bó ṣe ń lọ. Mo sọ fún yín pé àwọn tọ́lọ́run pè ẹ́, wọ́n máa ń wẹ̀, wọ́n máa ń yán kọ̀ọ̀kan. Ẹ ní rí wọn kọ́ máa fi ìlọkulọ̀ lọ̀ wọ́n. Tágbàlá Gabriel tó bá rí lè fẹ́ wẹ̀ kó yán kọ̀ọ̀kan, ẹni kó máa fa account details ẹ̀ sí tó bá ti gbéyàn wá, ẹni kó máa fa account details ẹ̀ sí. Àwọn èèyàn wà nínú church ẹ̀ ń bẹ̀ yẹn tó ní ìdìrànlọ́wọ́. Owó tó ń lọ fi, tó ń lọ lavish, tó ń lọ kó fún, tó ń lọ nísìnyí, ẹni tó ń ta tẹ́tẹ́ tó wà insane, that is not okay. If Muyideen tó bá wà okay, ṣó máa padà lọ ibi tó ń ti gbé, ibi tó ń ti gbé lánàá? Ṣó máa padà lọ síbẹ̀? Ẹ́ nísìnyí wọ́n kó document lé fún, bóyá ibi tó wà lára àwọn kákọ́sẹ̀ tó ti ń ta tẹ́tẹ́ ẹ́, ó gbàgbé document síbẹ̀, àbí ó ṣe kí ni, ibi tó ń ti ń rojọ́, tó máa ti mú gbọ́ ẹ̀ nonsense tó ń mú yẹn, ó wò kó lè sọ fún wọn pa òun fẹ́ ta léhùn, á lóun fẹ́ ta léhùn, because nígbà tí ò ṣiṣẹ́ fún, kò ṣiṣẹ́ fún náà. Ẹ̀bẹ̀ ní bá ṣiṣẹ́ fún owó ló máa mọ pé ló máa mọ bó ṣe rí lára. Nírùdì kò sí nǹkan tó ṣe, ó lọ́wọ́, ó lè ṣiṣẹ́. Ẹlẹ́yìn fún 10,000 lọ́sẹ̀, 10,000 tẹ́ ń fún yẹn, àwọn èèyàn wà ní church yín o tán ti ń bẹ̀ yín pé ẹ dá wọn lókòwò. Ẹ lè 40,000 in just one month lẹ́yìn fún Nurudeen. At a start lánàá tẹ́ ń rojọ́ tẹ́ ń nígbà tẹ́ ṣe interview láàárọ̀ yìí, ẹ sọ pé 10,000 yẹn o, ẹ sọ pé ẹ ń fún pé ẹ toró bá yín clean office. Ó dà ipá àwọn èèyàn ti correct yín lẹ ti ṣe kí nígbà tẹ́ wà lọ́dọ̀ Alhaji Oríyọmí sìn, ẹni pé ẹ toró má bá yín clean office. Tó bá bá wá yín clean office, Ṣé ọ́fíìsì náà, ṣé ojoojúmọ́ ló ń clean ẹ̀ ni? Ẹ wá ń fún ní 10,000. Nǹkan tẹ́ sọ ní fídíò náà wà ń bẹ̀, kó ṣe pé wọ́n parọ́, ẹnu ara yín lẹ fi sọ. Ẹni ẹ̀ ń fún ní 10,000 ní every Sunday, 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 Sunday. Nígbà wo ni ò ní padà lọ síbi tó ti ń ta tẹ́tẹ́? Ẹ ẹ̀yin lẹ jẹ́ kọ́mọkùnrin ẹ kàn ẹ fún láṣọ. Ẹ tẹ́ bá tẹ̀ fún láwọn yẹn, àmọ̀ pókè o, wọ́n fún yín bóyá àwọn nǹkan tó ń send sí yín nílùú òyìnbó, ẹ wò pókè kẹtara ẹ̀ fún ẹ bọ̀. Kí ló yẹ? Àwọn èèyàn wà ní chọ́ọ̀chì. Mo ráwọn ìyá kan tẹ́ bá ń ṣe night vigil yín, àwọn bàbá kan wà tó yẹ pé wọ́n ti darúgbó, wọn ò mọ̀ nǹkan tó máa jẹ. Owó tẹ̀ ń fún Nurudeen yẹn, kí ló dé tẹ̀lé fáwọn yẹn? Àwọn arúgbó tó ti dàgbà nìyẹn, Nurudeen tó ti lè ṣiṣẹ́ ẹ. Ẹni tẹ́ mọ̀ lé ẹ, tẹ́ mọ̀ náà ẹ kàn gbé, ẹ kàn bó lè yàn ṣe déédéé ń grab èèyàn láàrin ọjà. Orúkọ whatever tí ó bá wà lọ máa ṣe ń sìn lẹ́yìn interview tẹ grant lẹ ọ̀dọ̀ Oríyọmí lẹ́nìí, ìyẹn ò tún ní kó tún jáde kó má lọ fẹnu já wáyà, ó máa tún lọ bà yín jẹ́ jù yẹn lọ. Àwọn èèyàn tó bá ti ń rojọ́ bá àwọn èèyàn tẹ live, wọ́n á fẹ́ gbé sórí afẹ́fẹ́. Àwọn míì gan tí máa fọ̀rọ̀ wá lẹ́nu pé ìgbà tó wà lọ́dọ̀ Àgbàlá Gabriel, àjọṣe yín, kí ni ìwà tó wù sí ẹ? Àtẹ̀yí tẹ̀ ṣègùn aparọ́ ẹ̀ mọ́ yín. Èèyàn bá ti wà láyé yìí tó jẹ́ pé torí ti selfish interest ẹ̀, torí ti nǹkan tó ń fẹ́ jẹ tó fẹ́ wọ pocket ẹ̀, ẹ mọ̀ sọ pé ẹ̀ ń ṣoore, ẹ mọ̀ fi charity purọ́, charity purọ́, ẹ mọ̀ fi pretend ẹ gbá àwọn ilé wa gbélé wa. Gbogbo wọn tẹ́ ń gbé wá yẹn, account details yín ló ń lọ, owó ń lọ bẹ̀ pàṣípàṣẹ. Tówó bá máa wọlé fún yín ni. Torí mi, iṣẹ́ wo lẹ́ ń ṣe as a pastor? Ẹ tówó bá máa wọlé fún yín, iṣẹ́ máa fún ẹ bọ̀bọ́ yìí ní 10,000 every week? Owó ń wọlé fún yín ni. Àgbàlá Gabriel, tẹ bá ti ń gbá àwọn èèyàn wá, torí mo mọ̀ pé gbígbé wọn tẹ́ ń gbé wọn wá yẹn, ó ti dùn mọ́ yín báyìí. Ẹ lè stop mọ́. Ẹ aṣáfẹ́ máa rí kẹ́ máa post account details àwọn yẹn, ẹ má wà máa gbé tiyín sí mọ́. Ẹ scam àwọn èèyàn ní tẹ́ bá ti ń gbé tiyín sí. Ẹ scam àwọn èèyàn systematically, you are scamming them. Mo challenge yín, Àgbàlá Gabriel, owó tí ẹ gbà fún bàbá Lébí Oṣù actor yẹn, ẹ bàbá àgbàlagbà yẹn, ẹ bá wa lọ post. Ṣé mọ̀ pé ńgbà tẹ́rí pé ẹnu tí ń kùn yín, ẹ lọ ṣe update, 5 million ti wọlé yàsà ti jẹta, àbí? Ẹ bá wa lọ bank statement, ẹ lọ sórí online, ẹ print bank statement between the period of ìgbà tẹ́ gbé máa yẹn wá, date yẹn, títí di as at that ọjọ́ tẹ́ print paperwork kíní yẹn jáde, statement yẹn, a fẹ́ rí oye tó ti wọlé lórúkọ Alébíoṣù. Ẹ mọ̀ pé ojú 5 million 10 announce fún wa lọ. Ṣèbẹ́yìn Yorùbá yìí ni ẹ wá mú gbogbo estate, ẹ ti ra estate lọ, ẹ wá máa talẹ̀ fún wọn. Ilẹ̀ tẹ́ ń tà yẹn, another business náà ni, another business. Ẹ̀yin lẹ́ ń talẹ̀, ẹ̀yin lẹ́ ní church. Táwọn lẹ́ ní gan tẹ́ fi communicate pẹ̀lú Ọlọ́run. Bàbá wa ní is a pastor. You don't talk to a man of God like that. Man of God tó bá ṣe nǹkan tí ó wà òkè, wọ́n á correct ẹ̀. Kò yé ìyẹn ò ṣe pé bóyá wọ́n ṣépè fún man of God, ìyẹn ò ṣe pé wọ́n bú man of God. Aspect ti tọ̀rọ̀ owó tágbàlá Gabriel tó máa ń gbé account ẹ̀ sílẹ̀, ìyẹn ni point ti tèmi. Ó ń gbá àwọn èèyàn wá sórí platform ẹ̀, èmi ò bá wọn, àwọn tó ń dáwó fún náà ń dáwó fún, kò kàn mí. Point mi ni pé kó yé máa fi account details ẹ̀ sí. Kò sí accountability fún gbogbo whatever activities tó lóun ti ń ṣe látìgbà tó ti ń gbá àwọn èèyàn wá. Let's be real to ourselves. Ẹ jẹ́ ká wà sincere síra wa. Ẹ má máa wò pé téèyàn bá ń bá pastor sọ̀rọ̀ tó bá sòótọ́, is not pé bóyá o fẹ́ bring it down. Bring it down yẹn ti máa ń quick sẹ́nu yín. Ó fẹ́ bring it down ni, ó fẹ́ ó ń jealous ẹ̀ ni. Nǹkan tẹ́ máa ń sọ nìyẹn o.